Tí ẹ bá fẹ́ ṣe tàbí amọ̀ tòótọ́, ẹ jẹ́ ká fi yín ṣoògùn owó fún mi.
Ọ̀wọ́n lọ́mọ sẹ́kì lájẹ́, ìwòrí lọ́mọ àkólà sọ̀rọ̀ ọ̀pẹ̀pẹ̀ ọ̀pẹ̀pẹ̀
Ó ní alájẹ yóò ní là tó bí ní òkú là tó lóko àjàlá wọn ti bẹ̀rẹ̀.
Èmi mò ń sanwó oúnjẹ, èmi mò ń róúnjẹ sílé, gbogbo nǹkan ni mò ń ṣe fún ẹnu lẹ́yìn. Oṣù mẹ́rin mo ní ó ti kọ́ ẹyọ kan.
Ìbọn tí wọ́n yìn mí lẹ́sẹ̀ lọ́jọ́sí níbi tí mo ti ń du ẹ̀mí ọmọ mi ló sọ mí di ẹlẹ́sẹ̀ kan ààbọ̀ tí mo fi ń lo ọ̀pá lẹ́yìn.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Tí n bá jí sójú ayé, màá ṣáà rí i pé bí ìgbà tí ọkùnrin bá mi ní àjọṣepọ̀.
Kálíámúta kálíámútú.
Bàbá ńkọ́?
Kò sí bàbá, àmọ́ mo níyàá.
Àwa ṣàwọ̀ wọnú lẹ̀, àṣà wọnú ogi, àṣà wọnú òkun, àṣà wọnú. Parí ẹ̀ sókun.
Ọbẹ̀ lówó lọ́ọ̀rẹ́ máa dáko àbíkọ́ ọmọ yẹn náà.
Ṣé o lè lòyà rẹ?
Bàbá, kí ni eégún mi ṣe tó nù ọ̀fà rọ̀jò? Màá lò yá mi.
Nígbà tí mo ṣe ń jó, tí mò ń blé, tí mò ń jẹ́ new taker, kò ní bó ṣe máa ń kí oríkì mi tó máa pè mí new taker.
O kì í ṣe èèyàn gidi, wèrè gidi ni ẹnu ẹ̀ dẹ̀ ti dùn jù.
Èyí di ọmọ kan ṣoṣo tí mo ní láyé lọ́run, ó dì mọ́ mi.